Ǹjẹ́ mo kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ láti máa gbọ́ mi àbí láti máa wò mí ketekete. Èmi ọmọ yín náà ni o, Adémọ́lá ọmọ Omíyalé. Èmi lọ́mọ Ìbàdàn lé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrí lójú ogun ọbọ̀ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Èmi lọ́mọ agbọ́ kẹ́kẹ́ ogun mọ́sá, ọmọ agbọ́ yàyà mọ́yà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ sì rántí, tẹ́ ẹ̀ bá gbàgbé, níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, mo bọ́ta gbangba gbangba láti wá sọ̀rọ̀ nípa ààrẹ òfò, ààrẹ yamayama Gani Adams, lórí àwọn voice note tó ṣe láti bà olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàlókọjẹ́. Irú ìbànilórúkọ jẹ́ wo bí kó lólóyè Sunday Ìgbòho lọ́wọ́ nínú àwọn ìpànìyàn kan àbí ìkejì, comedian ní igbá kan ní àwo kan ní. Mo sì dáhùn, mo ní Gani ó ní hùn sísìn fíìmù lọ̀rọ̀ yìí torí kó ṣòro láti wò tán. Mo dẹ̀ dáhùn, mo ní tí n bá rí ọmọ Gani Adams tó bá fèsì lórí àwọn fídíò wọ̀nyí, lórí àwọn fọ́nrán tí mo ṣe jáde, mo ní wọ́n ju ògúlùtù lu Gani. Kò sí tó kèmí pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn Gani. Gani gangan ńlájọ ní ọ̀rọ̀. Mo wá dúró títí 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 fídíò yẹn fi pé orí márùn-ún táwọn ẹ̀yìn Gani ṣe. Àtakótọ́bánu yẹ wá, àtàkìdìdìrín ńbàdàn tó lóun state commandant àbí state coordinator, ẹni ẹ lọ rèé pè kó wá joyè tí ò ní ìrírí, tí ò ní ìmọ̀, tí ò ní ẹ̀kọ́ nípa OPC. Ìyẹn ò kàn mí. Olójú kan iná ní ìjọba nílùú àwọn afọ́jú. Gani ti sọ̀kò sórí òrùlé, ó sì di dandan kó gbóhùn onílé. Gani ti tọ́pá odò tí ọ̀yẹ́ ó ti pàdé Olúwẹ̀rí. Àwa ti ṣe tán. Kì í ṣe pé a fẹ́ gbìjà olóyè Sunday Ìgbòho Òòṣà nìkan bọ̀, láti jẹ́ kàn mọ́ Yorùbá ó rí Gani Adams gẹ́gẹ́ bí aláìda onílara èèyàn, ẹni tí ò yẹ kéèyàn ó bá tò, ẹni tí ò ṣeé wà pẹ̀lú fún ìṣẹ́jú kan. Ìní Gani. Ṣáájú ohun gbogbo, kí Olúwa kó bùkún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá. Mo kí kábíyèsí Ọ̀nìrìṣà àrólé Oòduà àjẹgbẹ̀nì bí àti àpọn aláṣọ àlàfòfò gbọ̀jájá àfìdí ọ̀tẹ̀ jọlẹ̀. Mo kí ẹ. Mo fi Ọ̀nìrìṣà kí gbogbo ládéládé lóyè lóyè ńlẹ̀ Yorùbá pátápátá. Mo kádìsá ọmọ Adéyẹmọ, ẹni apètèpèrò kádọ́wọ́ ẹ̀dínlẹ̀ tí tó ń sọ pé pele ló tún pele sí i. Májàsọ́lá Àdìsá, àkùkọ gàgàrà tó torí àpáta lọ rèé lé téńté, ojú tó lé ojú tó ko, olówó orí ọkọ tó yọ̀ sí ọkọ Adérọ́pò, bàbá Michael, bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Àṣàbí. Èèyàn kan tó ní more than millions àwọn ọmọ ogun tó ju dẹ̀dẹ̀rìn akótọ́bánu tí ní tó bá lọ́wọ́ báyìí, àwọn ẹgbẹ́ wa ṣe báyìí àbà. Ìkànnì àwọn ọmọ ẹ̀yìn Gani pé olóyè Sunday Igboho ní fẹnuwúgẹ́ẹ̀tì, ìyẹn lòun ní coordinator chairman Yewa fOPC. Kẹ́lẹ́ mọ̀ pé mọ̀ ń fọ́lù ẹ̀. Coordinator Ọ̀yọ́ State ń tọ́ sọ ẹ mọ̀ gbà lẹ́sẹẹsẹ ni. Mo ti tó part one, part two, part three, part four, part five. Mo wá rọ̀ yín, mò ń tù yín, ẹjọ́ dé part 10. Ọ̀rọ̀ làwa, ọ̀rọ̀ la bí làwa, inú tèmi á máa gbé fúkẹ́fúkẹ́ tí n bá ti ń gbọ́ ọ̀rọ̀. Ó kẹ́yìn ìyá mi abiyamọ bọ̀dá gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ pọnmọ tọ́mọ èyí fi jábọ́, ẹ̀yin tẹ́ ẹ pọnmọ tọ́mọ èyí fi yọ̀ sọnù, tọ́mọ èyí fi ṣìṣe. Àdó mẹ́ta báyìí làdó ẹ̀yin ìyá mi ẹlẹ́yẹ. Ọ̀kan fọ́ ọ̀kan nù, ẹ̀ ń fìkan ṣoore kiri. Ẹ wá ṣàwa ọmọ Yorùbá tòótọ́, ẹ wá ṣe wá lórí owó, ẹ ṣe wá lórí ọlá, ẹ ṣe wá lórí àìkú tí ṣe baálé ọ̀rọ̀. Ìbà orí tó kún tí ò níná, ìbà ọjà tó kún tí ò lérò, ìbà oko tó pọ̀ jaburata tí ò nírúgbìn. Ẹ̀yin àgbà gbanigbani, mo ti dé sórí ètò lónìí. Ẹ gbà mí, yẹyẹ ọmọ ní gbọmọ, ìlùkẹ̀rẹ̀ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Wọ́n dòyè kápá apá ò kápá, wọ́n dòyè kẹsẹ̀ Apá òkẹ́sẹ̀ ìmọ̀tún ìmọ̀jọ Gani Adams ò ní jọ lórí olóyè Sunday Igboho. Ó ti fi hàn gbangba gbangba wípé Gani kalẹ̀ nílara olóyè Sunday Igboho ni. Gani kalẹ̀ ń wá gbogbo ọ̀nà láti fa olóyè Sunday Igboho wálẹ̀ ni. Ẹ̀yin ń pe olóyè Sunday Igboho ní fẹnuwú géètì. Gani, ìwọ fètùtù gba nation ńkọ́? Olè bàrà ò bá dábàṣá. Gani, ìbáṣepọ̀ wo ló wà láàrin ìwọ ìlú Ẹ̀pẹ́mẹ̀ tó jẹ́ báńdì Oǹdó sí Kogi pẹ̀lú Arigidi? Kò lè mọ̀ pé mo ti wádìí ẹ̀ gẹ́ gbárí sájẹ tí mo ń lọ kọ́ ẹ̀. Má sọ̀rọ̀ nípa Olúmọ lónìí torí pé Gani Adams sọ àwọn ọ̀rọ̀ kan. Ó ní gbogbo ẹgbẹ́ tó ń dálẹ̀ òun èé gbowó lọ́wọ́ wọn. Àwọn àṣírí tẹ́ ẹ̀ gbọ́ ẹ̀ gbọ́ lónìí. Bí gọ́vnà Ṣèyí Mákindé ṣe fún wọn lówó tí Gani gbérọ́, ẹ̀ gbọ́. Báwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kan ṣe kú tó sìkì táàrẹ̀ ń ṣe tó nídìí owó ìwòsàn tí Gani ṣàdéhùn pé wọn ò fún tá pé tí ò gbé kọ́ọ̀lù mọ́ títí tí tẹ̀mí fi bọ́ lára ń tàn, ẹ̀ gbọ́. Bó ṣe jẹ́ pé tí Gani bá wá síbàdàn, òtẹ́ẹ̀lì tí máa ń dé sí over 300,000 náà máa ń ná fún oúnjẹ tùráyà níye mẹ́tú ìní máa ń jẹ ní máa ń lọ rèé bàrà. Ẹ gbọ́ gbogbo ẹ̀. Ìtí ìbẹ̀rẹ̀ páàtì o. Ọ̀rọ̀ dádì wa Comrade Rotimi Olúmọ, ìbànilórúkọ jẹ́ tó kọ́kọ́ fún Rotimi Olúmọ ni mo fẹ́ bọ́ treat. Ìwà ní ìní ṣe pé bóyá omi yalé ń wà wá wí ni ìní ṣe bẹ́ẹ̀. Ń pè èèyàn wọlé sórí ètò yìí tí wọ́n bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ láti sọ̀rú èèyàn tí Ganiyu Àdàmú jẹ́, ọmọ ìlú Ẹ̀pẹ́mẹ̀. Ẹ rò pé wọ́n dákọ̀ lú yẹ. Gani, mo ti sọ fún ọ, ó ti sòkò sórí òrùlé, ó sì ti dandan kó gbóhùn onílé. Onílé ti wá dé, onílé ti ṣe kíni, ìwọ ti jògúlùtù ẹ, àwa ti wá ṣetán láti lẹ omi mọ́ ọ. Gbogbo àwọn tó ń rán yẹn pé ká máa àtáàkó lóyè Sunday Igboho yẹn, mo fọba tó ní mí búra, wọn kéré nú ayé, kò sẹ́ni tó tó gbé sáré. Ẹ wò ní tó pera rẹ̀ ń kọ́dínétọ̀ yé wa, ẹ wò bó ṣe dàbí ẹni tí ń fọwọ́ nù la. Ìyẹn lásán yẹn ti ṣàpèjúwe irú èèyàn tí Gani jẹ́. Gani, ọ̀pá tí bàbá mi Aláàfin Ọ̀yọ́ gbélé ọ lọ́wọ́ gangan òríjìnà ń bolo wa, wọ́n mọ̀ gbálẹ̀ lọ́wọ́ rẹ̀ nígbà tó fẹ́ wọ Germany ní airport. Ṣẹ̀bí kápẹ́ńtà bíi ẹgbẹ́ rẹ náà ló ní ọ́sáré bọ́ọ̀ ṣe kan tó ń gbé kiri ẹ̀ ṣẹ̀rẹ̀ báyìí, ẹ̀ ṣẹ̀rẹ̀ báyìí. Gani, èmi àti ẹ á mọ nǹkan lẹ. Ó ebi tí ẹ rò pé ó ti pa àwọn emèrè, àwọn aṣẹ́wó rẹ tó máa ń kó kí tó máa ń pè láwọn ìyá rẹ tó ní ọmọ mi sẹ́rẹ́ ẹlẹ́sìn rìn. Lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, ò ní wọ́n kún fún mi Gani, èmi náà ò sì ní gbà láàbọ̀. Àfi tó ọba tó sọ fún wa ẹ̀ṣẹ̀ tó lóyè Sunday Igboho sì ọ́ gangan. Ìkànnú àwọn òpònú ajá rẹ tó ránṣẹ́, ó nígbà tí olóyè Sunday Igboho ń jìjàgbara fúnra Yorùbá, ó ní kò sọ fún Ìbà Gani Adams. Mo wá wò ó pé àbẹ́lẹ́rì ibú alẹ́ tó sọ̀rọ̀ nẹ̀, àbẹ́rí rẹ̀ ò pé, bóyá kò sí láyé. Mo wá fẹ́ kó flashback tó bá yẹ pé lóòótọ́ Gani la síwájú ẹ̀kọ́ lọ rèé bí Gani léèrè ní ọjọ́ tó lóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ tó wá sílé ẹ̀. Ìjọ yẹn gangan ẹgbẹ́ mo sọ nínú ètò tó lọ pé ìjọ yẹn ní ọjọ́ tí sójà àti DSS kọ́kọ́ attempt láti gbé olóyè Sunday Igboho, ìyẹn ní Guru Maharaji nìbàdàn. Síbẹ̀síbẹ̀ ńkọ́, Adélé Gani, olóyè Sunday Igboho sì tọrọ àtìlẹ́yìn. Ààrẹ, ẹ jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ ká yọ ìran Yorùbá kúrò ní oko ẹrú. Máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ ni Gani ṣe.
Akó ń bẹ̀ tán dá yẹ̀yẹ́ lẹ̀. Ọ̀wá ń polóyè Sunday Igboho lẹ́ńtàtínà. Ó jẹ́ ń kọ́kọ́ gba bí wọlé. Ẹ jẹ́ ń pẹ́ni tí mo fẹ́ pè. Kọ́ bá ń sọ̀kù ọ̀rọ̀. Kọ́ bá wa ṣàlàyé irú èèyàn tí Gani Adams tó jẹ́. Ipa tó kó nípínlẹ̀ Ọ̀yọ́. Ká wá wò bọ́yá síwájú tó ṣe é tẹ̀lé ní Gani. Ká wò bọ́yá ẹni ire ní Gani. Ẹni ibi pàtàkì tí pọnmọ́ re balùwẹ̀. Mo ṣe bá gbogbo ẹ̀yin àlè ulamahu warasatul anbiyahi. Ẹ̀yin àfáà Ọlọ́run tó hàn àti èyí tó pamọ́ pátápátá, mo ṣe bá yín o. Ẹ̀yin pásítọ̀, mo ṣe bà. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ bá dárúkọ yín fún àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Nàìjíríà tó ń gbọ́ yín.
Ẹ káàárọ̀ olóòtú. Mo kí gbogbo ọmọ Nàìjíríà pàápàá àti ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tèmi ní Kọ́mi Bashiru Ògúntúlá, tí mo jẹ́ alága OPC ní ẹ̀rà ní abẹ́ kọ́fíìsì ìlú abákan náà, tí mo jẹ́ akójàmílẹ́kì fún gbogbo OPC ní Ọ̀yọ́ State. Ẹ kú ètò.
Ẹ ṣé, mo dúpẹ́. Àwọn ọ̀rọ̀ kan ní ti ń tawọ́ tasẹ̀ nù mí tí mo sì fẹ́ ìyànnànà lórí ẹ̀. Àbáwọn àgbà bọ̀, wọ́n ní ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n ó tó ṣe bí òwe, ẹ má bínú. Torí wípé ẹni tí nǹkan bá ṣẹlẹ̀ sí gangan ńlọ yẹ kéèyàn gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, táwọn àgbà fi ní ẹni bá mojú ògùn nípa bìnírè.
Ẹ pa mi.
Ó sì dá mi lójú pé ẹ mọ Gani Adams dáadáa. Ìwà aláàbí ọwọ́ rẹ̀ ẹ mọ̀.
Tí Gani Adams náà sì mọ̀ mí.
Ó sì mọ̀ yín dáadáa tí èsì pé yọ ṣẹ̀ṣẹ̀ tán torchlight ò tó rí yín.
Wàhálà ìsinmi tó lè láì làṣẹ bó ṣe jẹ́ mi.
Ẹ dákun. Ọ̀rọ̀ ibà Gani Adams àti ẹ̀gbọ́n wa, bàbá wa Rótìmí Olúmọ, bó o ló ṣe jẹ́? Ẹ bá ń ṣàlàyé fún ọmọ Yorùbá.
Ẹ ṣe gbogbo ọmọ Yorùbá ní tilé tó kọ ìtọ́wà lájò ní àtìlé, gbogbo ìtọ́wà lájò ẹ̀ kéré èkó délé. Àwa tá a wà nínú àwọn ìbùkún wa nílò àwa alájọjàjò ní jẹ́ wá jẹ́ kó oṣù Rámọ́lánà tá a wà yìí, Ọlọ́run tó láyé tó ní ọ̀run kò ní dùn wá ní ládàá rẹ o. Àtúkọ̀ àwọn ìyá wa náà tọ́jọ́ tí mùsùlùmí nígbà tó ló ń fẹ́ gbàdúrà wa, ó nínú àsìkò gánà kálukú wa àwẹ̀ sí Ọlọ́run kọ̀ wá ní dáládà kò ní ìdálúwà láì yọ̀ gbà ní. Ní kókó díẹ̀ tí mo kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀, nínú mi dùn pẹ̀lú bí ẹ ṣe pè mí yìí, torí bíi pé ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ti ń lọ, ṣùgbọ́n mo sọ nínú ọ̀kọ̀ kan tí mo sọ níwájú, mo ní ẹ̀yìn òkè sábà sọ̀rọ̀ tọ́ọ̀bà ní fáàtì lọ́wọ́. Ǹjẹ́ mo ní fáàtì mo ní ọlọ́jọ́ kí n sọ̀rọ̀ tó tọ́ bá ní kọ́ bá fi dé ń sọ̀rọ̀ tó bá ń parọ́ ọ̀rọ̀ rẹ̀ ní lẹ́lífàtì mọ́ lójú ọ̀rọ̀ ara yìí kọjá ó tún ti gbé nìyẹn kí ní ó tó sọ irọ́ nípa. Èmi bẹ́ẹ̀ máa ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí. Ní àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ sọ ń bẹ̀ ni pé lórí ọ̀rọ̀ Olúmọ kọ́mẹ́tì Olúmọ àti Gani Adams, mo fẹ́ kọ́kọ́ ìfẹ́ ṣọ̀kan lórí àwọn èèyàn náà ní tí a sọ wípé Gani Adams ló lé Olúmọ. Gani Adams ló lé Olúmọ. Gani Adams kò lé Olúmọ. Olúmọ lọ sọ wípé ńgbà tí ọ̀rọ̀ owó ṣẹlẹ̀, bí ẹ sọ pé Olúmọ gba 35 million naira pẹ̀lú jíìpù lọ́wọ́ Tinubu. So wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe ìwádìí ẹ̀ títí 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 àti ń gbọ́rọ̀ yẹn, ó ti tó bí ọjọ́ mélòó, ọjọ́ 3 kan. Olúmọ tó lọ sípò, wọn tó búra wá gán tó lọ sípò. Ọ̀gá ẹ fa ní evidence tí ẹni fi gbowó ṣé transaction ni o, káàṣì ni wọ́n gbóná yẹn ní ẹnìkan ni o, ọ̀gá ò rí dà yẹn. So tàbí ẹ̀
ọ̀gá wo nìyẹn? Ṣé Gani Adams ní ò rí ìdáhùn?
Wọn Gani Adams kò rí ìdáhùn kankan. Tá a lọ sí Èkó tí mo wà ń bẹ̀, àwọn díẹ̀ mo wà ń bẹ̀, mo wà níbẹ̀. Ibùdó gan gbà tí a wà lẹ́kọ̀ọ́ tí oníkálukú náà wọ́n pẹ̀tọ́ ẹ̀ kábíyèsí bàbá lórí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, àwọn èèyàn ní ẹjọ́ jẹ́ káwọn èèyàn kì í ẹgbẹ́ sọ pé lórí ọ̀rọ̀ búra ààrẹ ní gbàgbé lórí ọ̀rọ̀ búra. Wọ́n wá náwó sí bàbá kan, bàbá kan lọ district chairman ní national, wípé ìwọ bí wọ́n pọ̀ pé ọgbà ẹ̀rọ wọ́n pọ̀ sí meeting àbí wọn pọ̀ ìyẹn ṣẹ̀mú tó ń jẹ lọ́wọ́, torí wọ́n ti sábà mẹ́ta nígbà yẹn, wọ́n jẹ ṣẹ̀mú sí gbẹ̀mí ọwọ́ ẹ̀ báyìí. Bá a ṣe wá parí meeting yẹn, oyin wọ́n pè àbí wọn pè yẹn náà, wọ́n pe òun, wọ́n pe wọ́n pe wọ́n pe wọ́n pe ní ẹ̀fẹ́ sí pàdé ọba àṣà orí mi bá wọn ṣe. Nígbà wá di meeting tó wá tẹ̀lé ẹ̀tọ́ wá jẹ́ lọ sí chairman ti Ọ̀yọ́ State, wọ́n tẹ̀ máa ní meeting kan tí wọ́n ṣe níjọ́ kẹjọ kẹjọ ìyẹn wá dé report pé nínú Ọ̀yọ́ State náà, Ọ̀yọ́ State kò fara rọ. Kí ló ṣẹlẹ̀? Ẹgbẹ́ dáwọ̀ ẹgbẹ́ yọ̀gá department wa tó tòótọ́ ni ààrẹ ní tòótọ́ ni Olúmọ pè yín wípé àwọn jọ fẹ́ ṣe meeting kan tí a pè yín sí meeting kan tí Tinubu ti fún yín lówó. Mo fi ọba tó náà mo fi búra, inú àwẹ̀ ni mo wà yìí, ti bá pọ́ lọ́mọ gbá àwẹ̀ ni. Bàbá yẹn ó ní jíjí wọ́n pè mí náà rí ọmọ ààrẹ wà pé báyìí wà ó ní Olúmọ òpè ní ojú téèyàn sí ọlọ́wà ń bẹ́ o, lórí ìbúra Olúmọ òpè ní o, wọn pè mí sí meeting kankan o. Ó ṣùgbọ́n ó nìyẹn wá ní à ẹtọ́ wá jẹ́ lè tí a máa tọ́ yẹ wá ní à wọ́n ń gbàgbà rẹ wá sọ fún yín tó wá gbé dìde à tí wà lójú gbogbo ṣé wàá já rẹ pa rẹ pa pẹ́ pẹ́ lọ́la rẹ pa ní àṣọ bẹ́ẹ̀ náà ni mo fi ọba tẹ̀lé mo fi búra.
Ara wọn tá a ṣe sọ ní wọ́n sì wá pẹ̀lú Gani tí ẹ ti mú òdodo lórí ọ̀rọ̀ owó tá a wá sọ. Olúmọ wá ń jẹ́ pé ó dìgbà tí Gani àgbà tó mú ẹ̀rí wá wípé òun gba owó kó tó lè padà sí ẹgbẹ́, pé àìjẹ́bẹ́ ọ̀gá tí ọba ń tẹ̀lé, tí ọba ti gbàgbọ́ nínú ẹ̀ka tó ẹ̀kọ́ bá máa mọ̀, tó bá sọ fún mi pé tó Olúmọ lórí ipò tó wà yẹn o, dọ́gbọ́n yẹ̀bà fún wa o, tẹ́lẹ̀ mi ọ̀bọ bẹ́ẹ̀ o, ó lọ́tẹ̀ lọ́rùn bàbá kẹ̀kẹ́ bá fún yàtọ̀ ní lórí ìkẹ́tù fẹ́ ẹgbẹ́ lóyún ké náà ni. So Olúwa wa nígbà Olúmọdé lọ́dẹ̀ ló bí tàbí mẹ́rin kọ́ọ̀tì gbé Tribune gbé ẹ̀ tó kọ́ tí bá ti mẹ́rin ló gbé pé nígbà tí Gani àbá tó rí ẹ̀rí pé mo gba owó àgbẹ̀ ìjíṣẹ́ ìjọba ara àti àwọn ìnáwó àmì ẹgbẹ́ ọkọ̀ tó ṣe wípé ẹni tó bá tí mo bá gba owó, tẹ bá ti rí ẹ̀rí ẹ̀mú jáde, màá máa bá yín ṣe lọ, àbí ìdájọ́ tó bá kẹ̀sùn bẹ́ẹ̀ bá ti mú jáde, èmi àti yín àlè ìjọ ṣe mọ́. Ẹlẹ́ẹ̀kejì lórí ọ̀rọ̀ ti oní òbí níbi mo fi ọba tó ní ẹnu fi pè mí ní bàbá pòfọ́mísàn gbogbo ẹjọ́ jẹ́jẹ́ alága alága ní Ọ̀yọ́ sí. Wọ́n pè mí ní àárọ̀ ọjọ́ náà, mo tún fi ọjọ́ tí èmi nìkan tí ó tó kí nìkan nínú sàárè mo fi ń búra. Olúmọ ní à tàṣí ọ̀gá máa sọ wípé gbogbo alága pátápátá iṣẹ́ òbí ni ká ṣiṣẹ́ kó.
Ìyẹn Peter Obi, Labour Party.
Bẹ́ẹ̀ ni, tí mo bá parọ́ kí n sùn nínú àgbàrá ẹ̀jẹ̀, ṣùgbọ́n tí n bá ti parọ́ kò ní rí bẹ́ẹ̀. Mo wá mí kalẹ̀ pé òbí bò ìwà jíṣẹ́ fẹ́ nìkankan ẹnìkankan ẹnìkan bẹ mo forúkọ bẹ ní ẹ láṣìírí nígbà mo kọ́ pé ẹnìyẹn náà tí ẹni jẹ́ national union lẹ́nìyẹn náà nígbà mo alága nìyẹn náà jẹ, mo fọkọ̀ bẹ ní láṣìírí mo á pè é nǹkan báyìí nǹkan báyìí ni wọ́n máa sọ wípé ká ṣe yẹn bá sí má sọ fẹ́ nìkankan o. Bàbá àgbẹ̀ tí Tinubu wá wọlé, ojú olùfẹ́ máa ìbọn bẹ̀rẹ̀ eléyìí sọ pé tó ń ṣe ẹ̀yìn national union, ojú olùfẹ́ kí wọ́n máa fi yọ mo fi aṣọ anything tó ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ àtàlí pẹ̀lú gbogbo ọwọ́ ògbà owó láti pull out pé ẹ tó bá jẹ́ ọ̀gá rẹ̀, tí wọ́n bá gbọ́ ọ̀gá rẹ̀ tó bá sọ wípé kọ̀ọ̀kan yóò padà kan wọ́n náà. Torí kúrò ní àwọn ní yíbù lúra mọ́ yíbù nàbí yíbù nàbí tó bá máa lọ tó bá àwọn àfà ni wọ́n fi Ọlọ́run mọ̀ wá. No, àwọn àfà ni wọ́n fi ànábì mọ̀ wá, àwọn ànábì náà fi Ọlọ́run mọ̀ wá. Tí ọba ti bá àwọn àfà àní mọ́ tí ń jọ́ lọ́run. Tí ọba ìpẹ́ bá ti máa sọ pé títọ́jú mọ́ báwo táwa sì ń tẹ̀lé ká nígbàgbọ́ nínú rẹ̀ o, Ọlọ́run kan ló sì gbà á nígbàgbọ́ níwọ̀n bá nínú rẹ̀ o, ká sì ń tẹ̀lé ká rí pé àbàdà dá ilé rẹ̀. Tẹ́nìkan bá wá sọ tó bá lọ sọ ìjà pé wọ́n lé wọn kó ní ẹgbẹ́, no, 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 ọ̀rọ̀ tí ọ̀dà nìyẹn. Bàbá dẹ̀ sọ ká máa bẹ̀rù Ọlọ́run, ká dẹ̀ máa bẹ̀rù tó ìṣẹ̀dá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Olúmọ etí ẹsẹ̀ ni Èèyàn kàn lè lé kó nú ẹgbẹ́ láì sádìẹ.
Ẹ so ó pull out ní mo dẹ̀ ṣe sọ iná ẹgbẹ́ kan ní tọ̀sùn state náà, aládé ṣàwẹ̀ ìyẹn náà sọ pé ó dìgbà tí Ghana bá tó mú ẹ̀rí wá ipò bàbá ₦5 million. Ìgbé ìjà ìtẹ́tọ́ jẹ́ ọ̀gá mọ́nítọ̀ yìí ní Lagos State, ìyẹn náà bẹ́ẹ̀ sọ fún àwọn mẹ́ta bẹ́ẹ̀ ní ẹ̀dá ìtì mẹ́rin wá. Ó kì í sì Tinubu ń bẹ láyé. Ọ̀rọ̀ tí mo sọ yìí o, ẹ lọ ṣe ìwádìí lọ́dọ̀ Olúgbọ́n ti lè gbọ́n ọlọ́yin kárí bàbá pẹ́ ọba Olúgbọ́n ti lè gbọ́n àjọdọ̀ wọn lórí ọ̀rọ̀ bí ẹ bá wà bí ọ̀gá tẹ́tòótọ́ ni Olúmọ gbà owó kẹ́kẹ́ káfọ́ alẹ́ rí. Olúgbọ́n pé Gani Adams gbà yẹn yàrá ní ọ̀rọ̀ ẹgbẹ́ mi ní àtọ̀tẹ̀ sí dání pé kọ́tẹ̀ sí ẹgbẹ́ ìjọba lọ́ba náà gbẹ̀yẹn ní olódùnmí náà ìwọ́ tọ́pá máa wọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n gbà òyìn lórí àpèrè abáni ní wọ́n wáyé tá a bá gba wà náà lọ Tinubu ọ̀fẹ́ nìkan ní olólùwọ̀n àti Ọ̀ni làwọn jọ ń kọjú ní South West fún Tinubu tó ń bá gba wà lórí àpèrè àbámi kò ní ilé wá wá ayọ̀ jẹ́. Bákan náà lọ bí bá sọ̀rọ̀ Ọ̀yọ́ àjọ̀dọ̀ bá sọ̀rọ̀ Ọ̀yọ́ mẹ́ta àfẹ́ kíkí ní ìkójú yẹlẹyẹlẹ. Ọmọ Yorùbá jẹ́ kájọ ìwọ ọjọ́ yẹra wa. Ẹ bá wa bí ọ̀gá tí nǹkan kan níbà ń bẹ́ẹ̀ kí wọ́n sọ pé Olúmọ ṣe ìṣètì náà ó ní à bàbá Basọ̀run ní sí Nàìjíríà mo tó bá àárín kankan gbọ́ lórí rẹ̀. Nǹkan tá a kẹ́gbọ́ ni pé ẹ lọ́ máa fi ní wá coordinator mi àmì ìkìtà pé bẹ́ẹ̀ bá ní àbí àlọ́ dá jọ ẹgbẹ́ tí ọjọ́ tí ní ẹ̀rà tá a fi ń bá a bọ̀ ní wá dẹ̀ dùn. Ọ̀pọ̀lọpọ̀ tó dáadáa bí wọ́n tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ nú mú ọ̀pọ̀lọpọ̀ tó padà sínú ẹgbẹ́ yìí ó wọ́n padà bá ń torí fún pínpín sígbà ní àdàn tó ń fún Olúmọ. Mo wá mo wá mo wá mo wá pé tí ń gbà tí wọ́n bá dé meeting, owó bíi mẹ́ta, ẹ̀dáwó ẹ̀dáwó ẹ̀dáwó, wọ́n ní torí wọ́n ti pọ̀ jù. Ṣé gbogbo
Comrade, comrade, kẹ́ ẹ tó lọ jìnnà ń bẹ̀ wọ́n, torí àwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ bá gbọ́ fọ́nrán ọ̀rọ̀ kan tí Gani Adams ṣe bọ́ta, ó ní kò sí ẹgbẹ́ tó ń dálẹ̀ tó ń gba ṣíṣì lọ́wọ́ wọn rí tàbí tó ń gbé bùkátà kankan lé wọn lórí rí.
Ẹ jẹ́ kí n já yín sí nǹkan kan. Mo fẹ́ sọ fún yín nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kàńpé káàkiri wípé Ọ̀yọ́ sì tí wọ́n ṣe dáadáa nǹkan ló jẹ́ kí wọ́n yọ wọn. Ìjọba ṣe dáadáa tó ń ṣe má gbà wọ́ọ̀dù. Kò sí ọdún kan tí Olúmọ gbà wọ́ọ̀dù yìí. Bá a bá dẹ̀ fẹ́ gbé owó bẹ́ẹ̀ ni kò dẹ̀ ṣe owó táàkì ń dáńgbẹ̀dẹ̀ pé bàbá tí wàá dé ní tòdà àlọ́ nígbà máa kọ́kọ́ ọmọ ẹgbẹ́ owó owó pé àwọn agbẹ́tí àwọn agbájá alága àti ẹ̀yẹ fẹ́ wájú àwọn ọmọ ẹgbẹ́ ta owó owó ẹ̀yìn òkè ẹ̀yìn kankan mú wa. Wàá mọ̀ sọ́mọ́ àní àfẹ́ ẹgbẹ́ tá à ń ṣe yìí fún kálukú ọkà wá bá pọ̀ pé owó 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 ni. Ń bọ̀ lọ́ndẹ̀ wá ṣe ń jẹ́ pé àjẹtí wá rí gẹ́lẹ́ àti pé tó wá pátá tó alábàtí tó wá parọ́ ma tí Ghana bá dé Ìbàdàn ní òní, èmi máa lọ gbóúnjẹ fún ẹ lóòótẹ́. Èmi dáadáa ìmọ̀ àlọ́ gbóúnjẹ tá òtítọ́ àwọn àjẹ lọ́dọ̀ tó ayáde àlójú ẹsẹ̀ mi máa gbà wà mọ́ yàrá ẹni ó lè yàtọ̀ sí oúnjẹ táwọn ẹ̀tọ́ lè jà wá náà láṣẹ tẹ́tẹ́ inú ìbọ̀tẹ́ tí bá ní bá gbé sí tẹ́tẹ́ inú Ìbàdàn náà ti bá ní ní tí wọ́n bá yín sọ̀rọ̀ yìí. Àwa mẹ́ta ládàá oúnjẹ yẹn tó jẹ́ lókàgọ̀ mẹ́ta. Àlàní Kúlódò tọ́jà alága nọ 2, Gàrí Mọ́súdì tọ́jà alága nọ 2, èmi tí mo jẹ́ alága nọ 2. Èmi gẹ́gẹ́ ni màá wá gbé lọ sí òtẹ́.
Òtẹ́ owó tó owó tẹ̀ tá nà bí 500,000 owó tẹ̀ tá máa ń sọ nígbà tá a bá fẹ́ ṣúùtì dídú ẹ̀ka. Bẹ́ẹ̀ ni ẹ bá ẹ farabalẹ̀ gbọ́ mi, nígbà bá a tó wá sí òkúta àwọn ẹ̀tọ́rẹ́jì tọ̀ tí wọ́n sọ tó bá dàbí rọ, ẹ lọ sí East Grace Hotel tá bá yà ní ààrẹ hotel tó wọ́n tó kọjú sí àwọn yẹn àti lóòjì síbẹ̀ ni ẹ lọ sọ pé ẹ lọ sí kápẹ́tì bá kọ̀ fún owó tá a ti máa san owó hotel ó lé ní ₦300,000. Ìṣètì hotel tó wà ní Nice Hotel tá bá kọjá rẹ, tá bá fẹ́ gun bíjà wo lọ́wọ́ lọ́wọ́ Nice Hotel yẹn ẹgbẹ́ náà ní parọ́ fún yín. Ìṣètì hotel tó wà ní ìlú àríwá ìṣètì hotel kan náà tó bá ti pé mọ̀súrù ẹ̀yà àlàyé mọ̀súrù ẹ̀yà tó lè ó lè fi bẹ́ẹ̀ ni àwọn ọ̀sọ̀ ìpè tó tẹ́ bá jẹ́ bí 500,000 àti 200,000 fún Olúmọ nǹkan kan náà jọ ni wá ẹmu bí 200,000, ẹmu bí 200,000 wa. Ọ̀rọ̀ tí mo sọ lẹ́lẹ́rìí, ṣùgbọ́n nígbà tí wàá kọ́ ẹ̀ka àwọn èèyàn wa ìpẹ́ Olúmọ gbowó ẹnu wọn ò lé Olúmọ kúnà jẹ Olúmọ kúnà sì ní pé ọ̀gá tí mò ń tẹ̀lé tí ó bá tẹ̀lé ìgbà tó bá rí nǹkan tó bá parọ́ mọ́ ni tó parọ́ gidi lọ́ba àmọ́ Tinubu ọ̀sìn Tinubu ń bẹ láyé òkè àtọkùn wọn ní pé ẹnìkan sọ pé ẹ fún mi lówó, mọ́lẹ́ fún mi lówó, tẹ bá dẹ̀ fún mi lówó tó tọ́ máa sọ
ẹ mú evidence wá, ẹ mú receipt wá.
Ẹ mú evidence wá, ààrẹ evidence nǹkan bá kẹ́tù gbọ́ padà ní pàtàkì program kan ní mọ́tò ẹni pé àwọn ẹ̀ka èèyàn oníròyìn ẹ máa kọ́ bọ̀yàn lọ́fun ààrẹ àtẹ̀gbọ́ pé ẹni dáadáa ẹ̀ ìpinnu kọ̀tẹ̀ síbi ká ní pé kọ̀tẹ̀ sí agbára kọ̀tẹ̀ sí kò dìbò fún kí láfẹ́ kí là ń bá lọ kí là ń bá bọ̀. So ní kò dìjà wàhálà kò dìjà, mi ò sọ pé mi ń ṣe ní tì nígbà ẹgbẹ́ bẹ́ẹ̀ bá pépè mi, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tó bá sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mo sọ, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n ṣe pé tí wọ́n sọ̀rọ̀ burúkú tí wọ́n fi ránṣẹ́ sí wa, gbọ́dọ̀ kẹ́ni mo máa dá fún wọn màá ní tó bá ṣe wí pé Olúmọ bá gba owó lọ́wọ́ Tinubu, àwọn Tinubu bá jọ ṣe àṣìṣe láàyè rí tàbí ọba gba mọ́tò lọ́wọ́ rẹ̀, gbogbo ìpètè ẹ̀ṣẹ̀ pátápátá ibi tìǹà ní èsì máa mú gbogbo wa pátápátá. Tó bá ti ọ̀rẹ́ alákọ̀ ẹlẹ́ẹ̀kẹ́ tó bá ṣe wípé tòótọ́ bá ní táìpé irọ́ la bá pamọ́ Gani Adams tó ní ká dìbò gbowó jù, gbogbo ìpètè ẹ̀ṣẹ̀ pátápátá, ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀ yóò sì máa rí bẹ́ẹ̀ fún tìbí tìǹà yín. Tá a bá parọ́ ọmọ tó ẹ pé nǹkan tó bá sọ pé irọ́ ló bá pamọ́ wa yóò sì máa rí bẹ́ẹ̀.
Comrade.
Ó kálukú wọn máa sọ̀tọ̀ fún.
Comrade, nínú ìwádìí tèmi ṣe personally, mo rí i wípé kò sẹ́ni ṣe Gani lóore tó jèrè Gani. Kódà mo ṣèwádìí yẹn débi pé wọ́n ní mọ́tò àkọ́kọ́ tí ọ̀kọ́kọ́ ló ń gbèsè ayé rẹ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bí náà ti gbé mọ́tò ń fún un, pé kódà ẹni ó gbé mọ́tò ń fún un gan ó fi ibi sóńtọ̀ ni. Wọ́n tún wá nígbà kan tí Michael Okiro ti ń wá Gani lẹ́kọ̀ọ́, wọ́n lẹ́yìn yìí gan tí mò ń bá sọ̀rọ̀ yìí gan ẹwà náà tó ṣagbátẹrù bẹ́ẹ̀ ṣe gbé sá tẹ́ ẹ gbé lọ sí ọ̀dọ̀ bàbá wa Sílé nílérò. Wọ́n lọ́mọ bàbá Sílé lérò tí ọgbà sọ́dọ̀ ńgbà náà tó ṣe kùrùkẹrẹ gbogbo ẹ̀. Wọ́n ní pé kọjọ ẹ̀ kọjọ jà kọjọ kán kọjọ wa ọ̀dàlẹ̀ ní Gani tó fi frustrate ẹni kò nu ẹgbẹ́. Ṣé lóòótọ́ ni?
Atọ́kùn, nínú gbogbo nǹkan tí ẹ rí pátápátá ó ṣe jẹ́ náà nìyẹn, ṣùgbọ́n mi ní kí ọwọ́ bọ̀ jù bẹ́ẹ̀ lọ ibi tí ẹ sọ yẹn náà ni, torí sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́n máa ń sọ̀rọ̀ ni, ṣùgbọ́n ìgbé wádìí tẹ́ ẹ ṣe yẹn bó ṣe rí náà nìyẹn. Mo dẹ̀ kọ́ kí dáadáa kọ́lá ẹ̀fẹ́ ẹ̀yìn àti ìlàjà bá ẹ̀ kì í mọ̀mù lómù ayọ̀dẹ̀ ní kọ́ yín wàhálà inú wádìí tẹ́ ẹ ṣe bó ṣe jẹ́ mi ò ní parọ́ mọ́ yàn náà kó la fẹ́ parọ́ mọ́ra wá fún ẹ tó bá parọ́ mọ́ pé kó fi lọ ṣiṣẹ́ bóyá òní òjò lórí ẹ lọ́jọ́ iwájú. Bó ṣe jẹ́ nìyẹn.
Ìkan tó tún sáré wá sí mi lọ́kàn ẹ bá wa onírùkùnrin ṣáájú kíní kàìbó wọn ṣe máa ń pè ní. Nítorí inú ọ̀rọ̀ tí Gani máa ń sọ yóò náà ti ń bẹ lẹ́yìn òun kíní kan wọ́n ń gbádùn ní bí ìrànú ṣúgà pẹ̀lú gbogbo owó tẹ́ǹdá fún Gani tí ń kó lọ. Ǹjọ́ wọ́n ní ìgbà kan wà tó yẹ pé ìkan nínú ọmọ ẹgbẹ́ tó jẹ́ ògbóǹtarìgì wọ́n ló ṣàìsàn débi pé Gani sọ fún mọ̀lẹ́bí rẹ̀ pé ẹ má wọrí o, èmi ó sanwó gbogbo hospital, gbogbo àìsàn tí ń ṣèwọ̀n ń bàyẹn mójútó. Wọ́n ní lẹ́yìn tí Gani kó ń bẹ̀ tán báyìí, wọ́n ní balaye lu fóònù pa ní òbí kan ní òpé lédè kan kò ságbé kọ́ọ̀lù wọn. Mo ní kò lè rí bẹ́ẹ̀. Nǹkan báwọn gbọ́dọ̀ máa jẹ́ ní àtijọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Mo sì mọ̀ pé ìjọba ń tàn mọ́lẹ̀ sí.
Ṣe rí bí bó ṣe jẹ́ ìjọba fún lẹ́sì díẹ̀ lórí ọ̀rọ̀ eléyìí tí tẹ̀ sọ yẹn, torí bí pé ọmọ ń bà mí nínú jẹ́ tó jẹ́ tinú Ìbàdàn, ẹ̀wọ̀n ọmọ ń bà mí nínú jẹ́, inú mi dùn pé pẹ̀lú bẹ́ẹ̀ sọ ẹni tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ bí wàá di tòótọ́ current ìdí ní pé tó jẹ́ state treasurer wa òjì ọ̀pọ̀lọpọ̀ mọ̀ dáadáa nínú fánà ní ọ̀gá ni ó sì kì í tó tọ́ lẹ́yìn gbìyànjú pé àwọn owó káàkiri ìyàwó wọn wá pé Gani Adams ẹ dákun ẹ bá wọn yàn ló ti ẹ lóun fẹ́ lọ sí eré tì í láti lọ mọ́tò owó torí àṣẹ rẹ nìyẹn kúlé lórí. Àwọn ọmọ dáṣepọ̀ ní àárín kẹta ń gbà láti kù àárín kẹkẹ gbèsè tí a ti àrígídí bọ̀ ká lọ sí prógámù kẹjọ tó ti fẹ́ ní sáwa ìyẹn pẹ̀lú nísà níbi ìjàmbá nígbà yẹn àti prógámù Gani Adams lọ sí lárí tí ó adẹ̀fẹ́ dé tó dé làjẹ́ ti pátá ló kú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ nísà níbi ìjàmbá la máa pè nísà la máa pè ogun àwọn ẹ̀rọ tó ní ti di rẹ̀ tí a máa nu wa ọlá òkú kò sí ẹ̀tọ́ kankan láti national Tèmi láti ẹ̀wá tèmi láti adé nìyẹn náà tó ti kú mẹ́. Kò sẹ́tọ̀ fẹ́ tó yá ìyàwó àwọn èèyàn wọn tẹ̀lé yìí, ẹ̀gbọ́n rẹ̀ gba 200,000 fún wọn, ẹ mọ́ mọ́ wá ká fún mi kàtà tí ẹ ní wọn ní òsàtà bá ń ṣe tí ọba gbé nítorí kan ẹ ọ̀pọ̀lọpọ̀ wà sọ wọn fún kọ Gani, wọn fi kọ Gani méjì wọn ẹ tó kọ bàbá rẹ̀ bàbá rẹ̀ kò dẹ̀ kó fún kọ èèyàn méjì ẹ mo ló kọ mo lókì inú Ìbàdàn, Ìbàdàn ní Ìbàdàn, bàbá mi Ìbàdàn kí ọmọ Ògùntùlà ní mí. Aláfáà ni wọ́n ti bí ìyá mi, bàbá mi fi ọmọ Ògùntùlà lọ́jọ́ ní alẹ́ àlòkù wa tó nílé kárẹ̀ mi. So tẹ̀wọ́dà sáàbì kò sí nǹkan tá a fẹ́ rí gbà nípa wípé kìíní tó o bá sọ pé ọba bẹ́ẹ̀ sì àlọ́ tó o bá ṣe sí ọdẹ tàbí kọ́ mú iṣẹ́ tó ń ṣe kó lọ́ máa dá bẹ́ẹ̀ tó lè rẹ̀lífàǹtì. Ṣé báwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá ti kúrò bẹ́ẹ̀ ní alákà wọn ló gbowó náà ní alákàbà tiẹ̀ lọ, bàbá àtà wọn lọ gbowó tàfà ó lè dànù, ayọ̀ Ògbómọ̀ṣọ́ ó lè dànù, àjọ láti tó láti tó tiẹ̀ ní tọ́jú náà national deputy náà vice president OPC náà ó pìlà sí ibi tẹ́mi rí iye òkùnkùn lọ́pàá yìí rẹ o, èmi ò ṣẹgbẹ́ ilé ìmọ̀. Ibi ọdún 6 sí ọdún 2 àwa fi ṣẹ̀yẹ nípa òṣèkìní àtúnpadà lọ bẹ́ẹ̀ ibi tẹ́mi rí iṣẹ́ kò sí nǹkan kan bẹ̀ táwa àmọ́ ìpè ọ̀là náà wà padà lọ bá nígbà tó ju ti àná ti là ọlọ́kùnrin ṣẹ́gbà sínú òkun àtọkùn ojú òní tí.
Ẹ kí n tó yọ̀ǹda yín pé kẹ́ ẹ máa lọ, torí ní tó padà máa gbé yín wá n bá ń purọ́ fúnra mi lógún ó gbé yín torí.
Kò sí wàhálà, kò sí wàhálà iṣẹ́ mi.
Ààrẹ Gani Adams ó ti sọ̀kò sórùlé, ó sì ti dandan kó gbóhùn onílé. Àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ mọ̀ pé Gani ò nífẹ̀ẹ́ ìran Yorùbá, ìfi owó ló ní, kò fi ibì kankan fẹ́ràn ìran Yorùbá, because ẹni tó bá jẹ́ ààrẹ ẹgbẹ́ kan, tó jẹ́ ààrẹ ẹgbẹ́ tí ìgbáyé gbádùn ọmọ ẹgbẹ́ yẹn tí ó bá sí lọ́kàn àyà rẹ, tó jẹ́ pé n tó wà áfítà náà ni pé ẹ sá máa mówó wá, ẹ máa mówó wá, ẹ máa mówó wá. Tẹ́ bá sì wò dáadáa, wọ́n láwọn làwọn dá IPU àbí nǹkan sílẹ̀ nílùú èbó, máa là ń dálẹ̀, wọ́n láwọn èé gbowó lórí wọn. Èmi gẹ́sì lẹ́fídẹ́ǹsì báwọn èèyàn ṣe ń san dọ́là ọ̀bọ̀n dọ́là fún wọn, àmọ́ àwọn nu àṣetánì nù, torí mi ò ní ní Ọlọ́run nù. Mo wá ṣe ìwádìí lórí pé tó mọ̀ pé súnmọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gan, ó mọ̀ pé súnmọ́ bí sọ̀rùn ni. Mo ṣèwádìí lórí ọ̀pá tí bàbá mi ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ Ọba Lámídì Ọláìwọlá Àtàndá Adéyẹmí kẹta, ọmọ ikú tí kú ọ̀gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ọ̀gbọ́dọ̀ sí, ọmọ àdábálẹ̀, ọmọ àfòmọ́ òde, ikú tí pọmọ tíya rẹ̀ bú sẹ́kùn, àrùn tí sọmọ tíya rẹ̀ yọ̀ sẹ̀sẹ̀, àràmọ́kà tí dún tòjò tẹ̀rùn. Kọ́lọ́mọ bá wa ṣe àlékún òkẹ́ fún bàbá lórí àjà tán wà. Mo gbọ́ pé ọ̀pá tán fún ààrẹ Gani, mo gbọ́ pé airport ló wà. Mo gbọ́ wípé kápẹ́ńtà kan náà ní ọba wọn rọ tọwọ́ wọn tó ń gbé kí jẹ́ ń jàmọ́ lẹ́ẹ̀kí, bóyá ní òjé wọn láṣẹ lẹ́nu mọ́, bóyá lọ́jáyé wọn máa dàbí kẹ̀kẹ́ kàkà kọ́ lọ wájú ń ṣe ni chain rẹ̀ ti já sí wá ń fà ẹ̀yìn. Ṣé lóòótọ́ ni wípé ńgbà tí wọ́n ń lọ sí Germany tán láwọn ń lọ ṣe tutù, wọn náà fẹ́ gbé tutù lọ Germany, pé wọ́n bàbá ẹ̀yẹ ẹ̀yin o, ẹ̀ ní lè gbé ọ̀pẹ ẹlẹ́sìn rìn tẹ́ ń gbé bọ̀, ẹ̀ ní lè gbé wọ Germany o. Wọ́n bá gbà á lẹ̀ lọ́wọ́ wọn ní airport pé tẹ́ bá ti ń bọ̀ bóyá kẹ́ ẹ wá mú ọ̀pá, àmọ́ ńgbà tó ń bọ̀ ìtìjú wọn ò lè jẹ́ kí bàbá ó dúró ní airport láti mọ́pàá yẹ pé wọ́n kàn ní kí kápẹ́ńtà sáré bá wọn kan ìkànnì. Ṣé lóòótọ́ ni?
Ẹ olóòtú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ, mi ní ẹ má bínú, mi ní sọ pé tòótọ́ ni àbírọ́ ni. Nínú ilé pé ọgbọ́n ọmọ Nàìjíríà náà gẹ́gẹ́ bí ìwádìí táwọn oníròyìn yìí ṣe lórí tó bá jẹ́ tòótọ́ lọ́rọ̀ Gani Adams, oníròyìn náà gbogbo ọmọ Nàìjíríà náà ń gbọ́, tó bá jẹ́ pẹ̀pẹ̀ náà ń gbọ́. Ṣùgbọ́n mo mọ̀ pé ìwà tí òun kálukú bá ń wù ni ó máa tẹ̀lé ẹnì kò sì ní ìfídẹ́ni wà yìí máa rú ni. Tòtí ìwádìí tẹ́ ẹ ṣe yẹn lọ, tẹ́ ẹ ṣe lọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe lọ́mọ Nàìjíríà náà ń ṣe ó ṣe bó ṣàwo nígbà tó ọmọ Nàìjíríà tí wọ́n bá rí àtọmọgbà àwọn diaspora tí wọ́n ní àbúrò tí kálukú náà tí wọ́n bá rí pé ní kíní yìí òótọ́ ni àbúrò ni wọ́n kálukú náà mọ òdodo. Ṣùgbọ́n ẹ̀ tí ń kúrọ́ mọ̀ ẹ̀ tí ọjà ni ọ̀tá rẹ̀ o. Lórí yẹn, lórí ọ̀pá àwọn ẹ̀fà pàtọ́kùn ẹ̀ yọ̀ǹda mi lórí àyè.
Ó ti yé mi. Ṣe é mọ̀ pa wa ọmọ èṣù làwa lọ́ràn yàn, èṣù àwẹ̀lé lẹ́yìn bá lọ di kíní kan tó lọ perí tí àwa náà lọ fẹjọ́ rẹ̀ sùn di èṣù. Àwọn ìyá ẹlẹ́sìn rìn kan Gani máa ń kó jọjọ́ mọ́ ni wọ́n máa lu sẹ́rẹ́ gbogbo òyìn ọ̀jẹ̀ wa mọ́, a ti wà ní 21st century.
Tí n bá fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó bá kan èmi ni mo lè sọ̀rọ̀ lé lórí. Àyà tí wọ́n kàn ṣépè fún ẹni ara wọn ni wọ́n ṣépè fún. Àjẹ́ òní síta yìí wọ́n á mú gbàlẹ̀ gbàlẹ̀ tọ́lẹ́tì ọwọ́ àmì kẹrẹrẹrẹrẹ ń ṣépè fúnra rẹ̀. Kò sí bó ṣe fẹ́ ṣe láyé yìí, èmi ò bó ṣe mi ẹ̀ nìkan kò sí bó ṣe fẹ́ òlè ẹ̀ ṣépè ògùn. Kódà kó lónìí jáde tó bá ti lọ ṣípù rẹ báyìí, irin ṣípù gangan ògùn ni, àwọn mọ́tò ògùn ni, bó ló ṣàfẹ́ pé ọmọ ògùn láìda ó lè pé nígbà tàbí mi ní sábòsí mi sì ní parọ́ sẹ́mi àpò ògùn àti sunwájọ́ máa ń rìn ní ẹ̀rọ ìtẹ́lẹ̀ sùlẹ̀ ní ògùn tún làṣìlẹ̀ ní anílé alóko aláfárá wọn ti bí ìyá mi. Ẹ ṣeun.
Ẹ ẹyọ kan yìí lẹ́yìn eléyìí, wàláì èmi ọkàn tí ẹ̀kọ́ ti fóònù ń yẹn wọ́n sì gbèsè ayé yín lọ. Ṣé lóòótọ́ Ṣé bọ̀dá Gani yù bọ̀dá Gani sọ́mọ arigidi ni á?
Atọ́kùn, mo sọ fún yín pé lórí tí ó bá jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tàbí tó bá kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n, tẹ̀ǹgbọ́ ni màá fèsì sí dáadáa fún yín lórí nǹkan ń sọ yẹn. Tẹ̀ǹgbọ́ olóyìn, ẹ tẹ̀síwájú ìwádìí yín, ìsìnmọ̀pẹ́ ìdìbò mú lóhùn, ẹ tẹ̀síwájú, ẹ má jẹ́ sọ̀rọ̀.
Kí n tó gbàgbé, wàhálà Gani rò pé bóyá òun ń ṣaàgùn sẹ́mi ní rántí, wọ́n rántí o, mo ti rántí o. Wọ́n nígbà kan wà tí ààrẹ Gani Àdàmú tó wá sípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n lẹ́yìn náà wà ní ẹ̀ńtọ́ráàjì tẹ́ ẹ̀jọ́ dí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnjìníà Abíọ́dún Olúwaṣèyí Mákindé. Wọ́n ní gómìnà sì san owó pé tọ́ o, ẹ kú àlejò tẹ́ ẹ wá ń wá o. Wọ́n ní mílíọ̀nù yẹn gbé mílíọ̀nù bíi mélòó kan pọ̀n. Wọ́n ní kódà wọ́n láàrin ọ̀nà Kakanfò ó kì í mọ́tò mọ́lẹ̀ ní bàbá ruwó lọ. Ẹ dákun, ẹ bá yànnà náà sẹ́gbọ́rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Ẹ ṣe ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, ṣùgbọ́n kankan tọkàn dàmí ẹ̀ pé tí gómìnà ọ̀tá bá tí ń bá sọ pé mo jókòó pẹ̀lú wọn, kò parọ́ ni, ṣùgbọ́n èmi náà wà níbi pé àwa náà jókòó ta. Ṣùgbọ́n nǹkan tí mo kàn máa ní pé àgbà wa náírà láti Èkó àbí ọ̀gá wa wá síbàdàn o, ọwọ́ síbàdàn bọ́ ẹnìkan pẹ̀lú Ọ̀yọ́ ṣètò owó tí wọlé yìí wàlẹ̀ àgbà owó tí a kàn gbà ká tó dìbò tí wọ́n fi ránṣẹ́ sí alápẹ̀kù, wọ́n gbà ní 400,000. Wọ́n lówó tí ó bì fún wọn lẹ́kọ̀ọ́, wọ́n wá fọ́yọ́ ṣètì ní 400,000. Ó jẹ́ olówó tá a gbà. Àgbà owó yẹn báyìí nígbà tá a fẹ́ dìbò ni o, pápá gbóyè tábà ní káṣí tẹ̀ bóyá gbà tí 400,000 tóbi tí ò wá iṣẹ́ tí wọ́n fún wa torí rìsíìtì yẹn wà lọ́wọ́ wà owó yẹn wà báyìí ṣe 400,000 fún àwọn ní owó òbí o, àwọn kò ṣe 400,000 ní àṣìṣe òbí nítorí máa pẹ̀lú ẹ̀yà pé lórí ọ̀rọ̀ tí gómìnà àti Gani tẹ́bàjọ bóyá chẹ́ẹ̀kì yẹn bóyá kẹ̀kẹ́ ni àwọn sáré mọ ìyàpàdé mọ́tò gbẹ̀lú ọmọ àrèmọ́ní àfún ọ̀gá èlé ní gómìnà fún yín, ṣùgbọ́n sámọ́sámọ́ ìpè àbá wa náírà tọ́ba tí wàá bá àwa aládùn òtẹ́ẹ̀lì lásán, kódà tí mọ́tò bá bàjẹ́ àwa alátúnṣe, tí a bá ní ìṣòro àwa alátúnṣe.
Ọlọ́run má ṣe yín lọ́mọ ẹrú ẹ̀ ń bọ́ máa ọmọ ìlú ẹpẹ́ mẹ́.
Ẹ máa gbọ́, àwa sí prógámù kan ní ọ̀nà ìjókòó, prógámù táwa sí lọ́nà ìjókòó yẹn, mọ́tò ní 40 tí mọ́tò bá ti mọ́tò Olúmọ ni Gani ò gbé lọ sí Èkó, àwa aláṣẹ wà dáwọ́ mọ́tò yẹn sí tí n bá parí kọ́ lọ́wọ́ mú mi sẹ́, àwa la máa ṣe gbogbo ẹ̀, àwa lọ́gbà àtúndá inú ṣètì láti fi dáwọ́ pẹ̀tò owó mọ́tò ọ̀gá tó bá jẹ́ o, wọn ní wàá fi 700,000 ní o, àwa àti odidi ẹ́ńjìnì mọ́tò yìí.
Kábíyèsí Ọlọ́run.
Nǹkan mi kankan wà nígbà tí gbogbo nǹkan bá wà ń gbọ́ ní pé Ọ̀yọ́ Olúmọ ṣe dáadáa o, ṣe èèyàn ní ṣe dáadáa ní ọgbà tó Gani ká máa sọ lẹ́kọ̀ọ́ ìta ṣé báyìí pé Lagos tí mo wá o, Ọ̀yọ́ ṣe àsọ̀rọ̀ ṣe tí ó wọ́n ti fẹ́ rọ iṣẹ́ yìí gbàngbara nípa ní bẹ́fì tó ṣe tí ò sí dáadáa máa gbà wọ́ọ̀dù olóòtú bá tó padà sí gbogbo àwọn àgbà àti àgbà every year máa kó gbà máa fi gbogbo ẹ̀ràn yìí ẹjọ́ sí dáadáa máa gbà wọ́ọ̀dù. Bí Ọ̀yọ́ State ní dábàá ló pé Lagos State tí Gani gẹ́gẹ́ wà ní Èkó, follow by Ọ̀yọ́ State, from Ọ̀yọ́ State, Ọ̀ṣun State. Àwọn gómìnà méjì wà pàfọ́ sí mẹ́ta kàrí bẹ́ẹ̀ náà ní pé ìlara ni àti bí ọ̀rọ̀ ìpín tí ó gbó ayé tí ẹ máa rí wọn. Wọn ni.
Ẹ jẹ́ n sáré bí yín eléyìí kẹ́ ẹ lè máa lọ torí mọ̀mọ́ kẹ́ ẹ gbà àwẹ̀. Ìbáṣepọ̀ wo ló wà láàrin yín àtolóyè Sunday Igboho?
Ẹ ṣe olóòtú, ìbáṣepọ̀ torí pọ̀ mọ́ ìyá ni wá, ìbáṣepọ̀ tó wà láàrin wa kò sí ìbáṣepọ̀ kankan jù pé asámọ̀pọ̀ mọ̀yà bọ́dà wa ni tó sì mìíràn gàdá dókítà kékeré kékeré ni máa ń pè ní Sunday Igboho, Sunday Igboho kékeré kékeré ni máa ń pè ní àmọ́ ṣùgbọ́n gbà pé bẹ́ẹ̀ ẹ̀yàn ẹ̀ẹ́dẹ̀ dìbò àwọn ṣe gbàgbára àwa náà sì ti wa àìdẹ́ ìsìn sọ̀tà ara wa. Ìgbà tó pọ̀lọpọ̀ sọ pé àwọn kó Sunday Igboho lọ́wọ́ kí Sunday Igboho ṣàyè tàwa náà sì ti wa tó sì mọ̀ wá táwa náà sì mọ̀ wọn kálukọ́ yẹ wá bá rí pé àjọ jókòó mi tọ́lọ́mọ tí Yorùbá àjọ jókòó yà búrọ́dà mi àbúrò mi kankan ọ̀rẹ́ mi wọn kálukú jọ́njọ́n ṣe pẹ̀lú ara wọn nìyẹn. Tó lẹ́nu ká bá kàn wá sọ pé àwọn kan lọ sọ Sunday fẹ́ nìkan lówó, mo fi ọba tẹ́lẹ̀ mo fi wáyé ìbá wà ní àlọ́ olóyè Sunday Igboho, mo fi ọba tó ní ẹ̀mí mo fi kúra ní ìbá wà ní àlọ́ olóyè Sunday Igboho orí ayé tó sọ yìí. Ẹ bá sọ pé máa lọ fi Sunday Igboho lọ kó fún ẹni owó táwọn aráàlú Igboho gbà ní owó kiri. Alẹ́ mo dúpẹ́ Ọlọ́run tó mi tọ́wọ́ ká jùlọ alẹ́ láìpẹ́ wá sí bí a bá ti bọ́ lọ́run tó wà lẹ́ẹ̀gbọ́n kan tó tọ́ba kó gbó nǹkan lé ayé yìí jọ pátápátá, tọ́ba tí wàá rò pé ọjọ́ kan báyìí wọ́n máa rọ agbẹ́ tó kòtò sèkólé wọ́n máa sọ yẹn sí ìyá àmáyé bíntín. Ẹ jẹ́ ká gbogbo àwọn tó àwọn èèyàn ńláńlá káyé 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 wọ́n tó wá fẹ́ mọ̀ ẹ̀yọ́ ọba tó pé ẹ̀yìn gbogbo nǹkan tí kábíyèsí wa tí wọ́n gbà kọjá ìjọba sẹ́yìn ò tó wá sí fún yàn. Tí a bá ti rọjò ọjọ́ ọkú, ó yẹ kéèyàn máa bẹ̀rù Ọlọ́run, kéèyàn máa parọ́ máa láìṣẹ̀, kéèyàn máa parọ́ máa láìṣẹ̀, ẹ̀ tí èsì ká máa parọ́ rẹ̀ mọ́. Torí kí lèyàn fẹ́ níwájú Ọlọ́run, ọ̀rọ̀ ọlọ́fẹ́ sọ wájú Ọlọ́run tó parọ́ mẹ́ tí ó ṣẹ̀ torí àjú wọn. Tó bó ṣe jẹ́ nìyẹn lórí ètò ààbò. Ṣẹ́gbọ́n Ọlọ́run dákun kó bá wa ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ tó mú pé.
Ẹ má ti conclude, ẹ má conclude, mo ní bó ká ẹ ti fẹ́ conclude ni.
Ẹ yà mọ̀ gbọ́ yín.
Ìbéèrè kan, ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí la jọ wà, ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn ni mí, ọmọ ọjà àbá, ọmọ ilé ọpẹ́ àgbélé omíyalé ìní mi.
Ọpẹ́ àgbè.
Ọ̀rọ̀ wàkìlù, torí mo mọ̀ kí ńgbà tán fi àwọn mẹ́ta síjọba Tí wọ́n múlẹ̀ mọ́ mọ̀ pé wà nú àwọn tó lọ rèé wẹ́kọ̀ọ̀mù wọn. Nínú àwọn ọ̀rọ̀ tá a sì gbọ́ lẹ́nu Ààrẹ Ọ̀nà Kakanfò ìnípò gangan lòun mọ bá mẹ́tẹ̀ẹ̀ta ṣe jáde kú ònú àhámọ́. Ẹ bá ń kílẹ̀ àárín láàrin ìṣẹ́jú kan.
Ọ̀rọ̀ Iskilu Wàkìlù, ọ̀rọ̀ tó yé mi yékéyékéyéké ni, tó pé mo sì nípa tí mo kó ń bẹ̀ tó ti yé mi. Ló ti mi Olúmọ gan ti mi Olúmọ ló mú Iskilu Wàkìlù lọ́yọ̀ àwọn ẹ̀tọ́rẹ́jì tí pé sẹ́mà tí àìdí mi tí a bá sọ pé suspect kan bá criminal kan bá wà nínú ìlú. Kọmíṣánná gan gbòò ní wọnú ogbó kọ́ lọ mú wọn. Yóò yàn tó dání tọ́ ni. Fúnra Gani Adams ló ní Olúmọ, ó sì wá pé lọ́yọ̀ jókòó kábẹ́ yẹn. Kò àkíní sí ní dábí ẹgbẹ́ ọ̀rọ̀ bí òwe bẹ́ẹ̀. Ó fún ọ ní 7 days. Ẹ̀wọ̀n àgbẹ̀fẹ́ ṣe sí. Olúmọdé pé tọ́jú commandant wa Sunday Babs. Wọ́n dẹ̀ káwọn èèyàn, wọ́n dẹ̀ lọ bẹ̀. Àwọn mẹ́ta àwọn tó àwọn ọmọ
Alhaji Sunday Babs.
Ọ̀rọ̀ tí mo sọ yẹn, dákun máa gbá bá mi wá sílẹ̀ dábẹ́ bá mi bí wọn. Sunday Babs ló kó àwọn ẹ̀tọ́rẹ́jì, wọ́n kó wọn lẹ́yìn, wọ́n dẹ̀ lọ síbẹ̀. Kódà owó tá wọ́tò tá a gbà lọ gàwá lájáwó rẹ̀ tèmi àkàwà mọ́tò tí wọ́n gbé lọ. Àbọ̀dà kẹ́nà tó wà ní àpátarí náà ń pè é, ọyẹ kẹ́ lè mọ̀ ọ́. Kẹ́tẹ̀ lápátarí ní Bẹ́ẹ̀ ní àtọ́ lọ nìyẹn.
Àpátarí.
Tẹ́yìn tó ti yé yín nígbà tó wá di gbá wá sẹ́ pé àgbò sí bí kò sí bí inú ìlú bó ṣe lè rí téèyàn lè mọ sàárì àfọ tájòjì lè mọ sàárì àfọ́jú.
Kò possible.
Àwa mú àwọn èèyàn mẹ́ta lọ, àwọn kọ́nẹ́tọ̀ mẹ́ta kan bẹ́ẹ̀ wọ́n pè kàn ní Awódélé, ó wà ń bẹ̀ àti àjọ lọ. Ràrà ṣíṣe àmọ́ ní ó wà ń bẹ̀, orúkọ ẹ̀dẹ́gà mẹ́ta sá ó wà lára wọn. Nígbà tó di pa wá mú gbà kí á pè Gani Adams àti ọwọ́ jẹ wà kí ló sọ ti àjọ àkìlẹ̀ ìdájí náà wọ́n jẹ wà kílò wọ́n ẹ̀ka adé àwọn wọlé wọlé tí wọ́n pè wọlé tọ́ lọ gọ́ọ̀bì kan, wọ́n ti pọ̀ gan kan lọ́tọ̀ Àbújá ni o, ṣùgbọ́n ọmọ ìgbó ọ̀rà ni iṣẹ́ ti dọ́ọ̀tà tó náà lọ gọ́ọ̀bì kan tó wá gbé pé wọlé wọlé ló wá kiri. Kódà Gani ìdá máa tún sọ máa sọ fún wọlé pé ìwọ tí ìwọ inú ìlú ti jẹ lolúmọ lọ sí tọ́dọ̀ yẹn àjẹmú ìṣirò wàkìlù. Ọjọ́ sọ pé ẹ pé ọ̀rọ̀ ọlọ́pàá pé Olúmọ wọn ṣe ń ta fídíò mẹ́rin nígbà tí wọ́n máa wọn ẹ̀ka ẹ̀ṣẹ́ láti máa ọmọ àwọn ọlọ́pàá sọ pé ta ló fún wọn láṣẹ láti lọ mú ààrẹ tí òbí wàkìlù. Olúmọ sọ pé ta ló fún ìṣirò àti náà ṣe, ta ló gbàṣẹ lọ́wọ́ rẹ̀ tó náà ṣe pàkúté lọ́gbà gbogbo àti máa jíyàn gbé.
Láti máa jíyàn gbé.
Ẹ̀gbọ́n ọlọ́pàá òfin òfin lọ̀rọ̀ ìlú wọ́n sájà ẹ̀ sátìmọ́lé wọ́n lóṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, débi wípé mo tún fi náà mo tún wà mo fi búra sẹ́, mo fi ọjọ́ tí ó kéde kan náà mo fi búra. Àwa là máa dáwọ́ fi lọ́ máa fi ń kún wọn níbẹ̀ ní Agodi. Ọlọ́ọ̀ta pé orí ìrìn àjò yẹn sọ àjáde tábí ti pé agbọ́lọ́wọ́ láyé nǹkan náà ìjọ tí wọ́n ṣùdà báàsì lẹ́yìn oṣù 3. Nítorí tí wọ́n fẹ́ fi wọ́n lẹ̀ gángan, wọ́n fẹ́ fi wọ́n lẹ̀ ṣẹ́ ń gbọ́. Èmi ni Olúmọ pé wípé Bàṣírù ọ̀yá pàtì àwọn kí wọ́n ti fún wọn ní bẹ́ẹ̀lì ọ̀yá lọ sí géètì wọ́n ti fún wọn. Mo lè dẹnu géètì, mo débẹ̀ ajá ìtajọ ń jẹun jáde jáde sí wa lọ́wọ́. Gbọ́ǹgì akẹ́kẹ́ ń bẹ́ ìyẹn sọ mẹ́gbẹ́ wàhálà àwọn kọ́mẹ́dì ni ní Jerusalem Union ní gbọ́ra ni wọ́n pè ní ìdèrò kún fún bẹ́ẹ̀ yẹn oníròyìn ẹ̀ mọ̀ ọwọ́ àtìfù gan ẹ̀yà rárá ni. Ọwọ́ àtìfù gan ó jẹ́ ọ̀kadà ó jẹ́ kọ́fẹ́ di ìjà tó ní ẹ̀ka máa lọ sí Ìbàràpá báyìí ni mo bá fẹ́ ọ̀gá mi lọ́nà ni wọ́n ṣe ní ìtìlẹ̀ kò ní wọ́n ṣe ní wọ́n wà ní ọ́fíìsì wọn ni à ń kó wọn lọ àjọdẹ̀ àṣẹ tì fún mi àdẹ̀jọ lọ àdẹ̀tún gáàsì tàfí fún wọn. Fídíò yẹn wà lórí YouTube o, wọ́n wà lórí YouTube. Ọ̀gá Olúwa tún gáàsì tàfí fún wọn. Nǹkan tí ẹ fi ń pẹ̀sẹ̀ yẹn má jẹ́ kó fi wọ́n ti ọkọ̀ sáwọn ọ̀sẹ̀gbẹ́ mọ́ ni ẹ lè sọ pé ẹ̀sẹ̀gbẹ́ mọ́ o. Kí ló ní wọ́n ní àwọn ọ̀rẹ́ náà lọ́ka lásìkò àwọn ìgbà àwọn ọ̀rá olúwo ẹ má jẹ́ kí yẹn.
Lẹ́yìn tí bàbá Gani gbowó lọ́ọ̀yà lọ́wọ́ àwọn diaspora.
Bẹ́ẹ̀ni, tó wọ́n ní ẹ má jẹ́ kí yẹn kó domi tútù sí yín lọ́kàn, ẹ máa ṣẹgbẹ́ yín lọ náà fi jọ lọ ọjọ́ yẹn. Wọ́n bá káwá gbọ́ ni wípé kódà ká mọ́ ló fún nọ́mbà àwọn gáìsì yẹn. Tó wọ́n láwọn Olúmọ ní ẹ má jẹ́ kí yẹn kó domi tútù sí irú ìlú ọba yẹn ẹ ṣe o. Nígbà tẹ ní ẹ gbúrò yẹn láti ṣé Gani ní ọwà tí ó wà fún yín àbí tó ní ọwà síbẹ̀ kó kí ló ń pè yín àtàkẹ́bí pẹ́pẹ́ lọ iṣẹ́ ti dán. Tó bó ṣe jẹ́ ní Olúmọ ló mú sílùú àkìlù tọ́dẹ̀ yẹn àwọn tó lè tọ́ dání tọ́ àwọn department tí tọ́ dání tọ́ lọ́dọ̀ fún wọn ṣe. Ẹgbẹ́ nìyẹn.
Àdùpẹ́ níta àtijọ́ fi ń tàkú ọ̀rọ̀ sọ yóò ti lé lọ́gbọ̀n ìṣẹ́jú báyìí. Àṣàdùpẹ́ fọlọ́run lórí ètò ààbò nípínlẹ̀ Ọ̀yọ́, torí bí ọ̀rọ̀ tí Gani ti sọ̀kò sórùlé o, wàláhì yóò gbóhùn onílé, yóò gbóhùn onílé, yóò gbóhùn onílé, torí pé
Ọyọ lọ.
Èèyàn máa ń mọrú aṣíwájú téèyàn gbọ́dọ̀ tẹ̀lé ni. Kò sásíwájú tí ò ní kùdìẹ̀kudiẹ, but Kùdìẹ̀kudiẹ rí ọ gbọ́dọ̀ pọ̀ ju dáadáa kéékèèké tó ń ṣe lọ.
Bẹ́ẹ̀ni, kò gbọ́dọ̀ pọ̀ jù.
Ẹ bá polóyè Sunday Igboho nífẹ̀ẹ́nu wúgẹ́ẹ̀tì ọwọ́ kó tiẹ̀ kọ́kọ́ pariwo ta gan, ó pàkíyèsí ìjọba síbi tí wọ́n ti kùnà láti mójútó ètò ààbò kákíkáyìn. Gani gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n láwọn jẹ àwo wọn yọ ọmọ gbáwo nígbọ̀ ni, torí táwo ọ̀bá gbáwo nígbọ̀wọ́ awo atẹ́ awo aya. Àmọ́ kàkà Kí Gani ọgbàwò òran Yorùbá nígbọ̀wọ́ ń tawó Yorùbá ni. Èrè kí ni Gani Àdàmú fẹ́ jẹ lórí pé kíran Yorùbá lọ rèé dìbò fún Peter Obi?
Ìwọ.
Èrè kí ló fẹ́ jẹ? Ó dání lójú dọ́dọ̀ Ọlọ́run ọba tó ní mí pé kábíyèsí ikú bàbá yèyé náà lọ́rùn wọ́n máa rí gbogbo tí ń ṣẹlẹ̀ báyìí pé à Gani ti bayé jẹ́.
Lọ́lọ́ báyìí ṣe.
Ó ti bayé jẹ́, àmọ́ Gani báyìí ti rìn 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 rìn, ó ti tọpa odò tí ọ̀yẹ́, ó ti pàdé Olúwẹ̀rí. Torá wa ò ní lajú sílẹ̀ kí alùbọ̀ ó kó wọ̀ ọ́. Ẹ wo orú ìbànú lórúkọ jẹ́ fún Olúmọ iná ìlànà tó ń ṣe fọlọ́yè Sunday Ìgbòho báyìí. Ó ṣe é ṣe é ṣe é ṣe débi pé ó ti bà Tinubu ló kọjá báyìí. Ìjọba Èkó ti ní lábẹ́ látẹnu Lagos State Chief of Staff Táyọ̀ Àyìndé, wọ́n ní Gani ọmọ múra o, ilẹ̀kùn abolongo wọ́n ti ṣí ilẹ̀ o, àbí Kùjé l'Àbújá, àyàfi ọba lè proof gbogbo àwọn allegations tó fi kan Táyọ̀ Àyìndé, ìyẹn Lagos State Chief of Staff. Ó sì dá lójú pé olóyè Sunday Ìgbòho náà gbé gbèsè ẹ̀bẹ̀ bí ọba ti ẹ̀gbẹ́ àbájá àbájá, torí pé kẹ́ ẹ tó fi ẹ̀sùn ìpànìyàn kan yàn à ó wúwo. Comrade,
Náà.
Ẹ súre fún gbogbo ọmọ Yorùbá pátápátá kí n yọ̀ǹda yín, ẹ máa lọ.
Ẹ sọ̀rọ̀ lórí ọ̀tọ̀ ọ̀rọ̀ ààbò.
Ẹ̀hẹ́n, ẹ bá ń sọ̀rọ̀ ààbò, ẹ bá ń sọ, ẹ bá ń sọ.
Ẹ ṣe lórí ọ̀rọ̀ ààbò, ọ̀rọ̀ ìwé kan náà tó ń jà lórí ètò ààbò òní wípé ọ̀pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí màá tó lè fẹ́ fún ìjọba lórí ètò ààbò òní pé ajáwé ló mọ èrò wòye ilé. Kò dẹ̀ síbi tí ká jẹ́ kí á jẹ́ kí ọlọ́pàá àbílẹ̀ ṣẹ́gbọ́n kan jẹ́ kó ṣiṣẹ́. Kò síbi tí ò ti ń ṣe o tó ti yẹ yín nínú stéètì oníkálukú kálukú ó dì mọ́ kí gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ káàkiri gbogbo gómìnà káàkiri àwọn àjìjàǹgbara kápẹ́ wọn sínú hall meeting. Tá bá pè wọ́n tọ́kọ́ má yọ̀ kankan lẹ̀. ẹ má jà jẹ́ yára mi eléyìí.
Sáà nídìí ètùtù.
Àyẹ́ ẹ́.
Àní nídìí ètùtù gẹ́gẹ́ bí Gani ṣe máa ń sọ pé tutù lọ̀rọ̀ wá gbà.
Ẹ ṣe tá a bá jẹ wà fẹ́ ṣe tutù náà, a lè tutù wájú ká máa fi báwọn ọ̀tá jà. Nígbà bá kókò jà tọ̀sán tó rù láti gbé tutù ní ojú pé ṣé táwa náà wájú tó máa bá àwọn ajínigbé àwọn bá wà náà síwájú fún wa. Ìyẹn jẹ́ mágnẹ́ẹ̀tì òru là á sẹ́yìn ìbọn lónìí tọ̀sán fún ọmọ fún ọmọ àdìgbò jáde. Ẹ so kí gómìnà kan bá pé gbogbo àwọn tó jẹ́ bí àwọn àjìjàǹgbara tó ti yẹ yín, OPC náírà IOD, olóyè Sunday Igboho, everybody tó bá pé ní kálukú fàṣehùn gbogbo everybody new era OPC ti Gani Adams sábà pò náà nípìnlẹ̀ Ọ̀yọ́, kálukú ọjọ́ jókòó, ọ̀nà wo la fẹ́ gbàgbé bọ̀ tó ní kaba kẹsàn-án ká lọ kó síbi kan kò síbi tí o ti sí ní ìpínlẹ̀ ní ọwọ́ àlàbọ̀dù local police wa, local government police ọwọ́ àbẹ state police wa, federal ìka kò sí ní takora wọn. Wọ́n fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ ni ẹ̀yin bá lè prosecute, ẹ̀yin bá lè prosecute o. Wọ́n fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ tí òfin ní kọlu àwọn lórí àwọn Àmọ̀tẹ́kùn tíjọba bá ṣe lẹ́jọba bá ṣe ìjọba lọ́wọ́, ìjọba kọ́lọ́gbà kún ìjọba lọ́wọ́ dáadáa. Àmọ̀tẹ́kùn ibi tájà àwọn ọmọ náà ni wọ́n lè ṣe mọ́ wọn implement wọn dáadáa. Wọn lọ gbé bàṣà kàbùlà fún wọn lọ gbé náà lọ. Ọ̀pọ̀lọpọ̀ lè jẹ́ ìbọn tí mi gan ní ìjọkọ̀ ló ń lò tó dábàá lọ wọn lágbára dáadáa, kájẹ́ jẹ́ kí ètò ààbò ó ṣe déédéé tó ìjọba ṣètò ààbò ọrọ̀ ajé ìjẹ máa dàrú. Ilé ìtawà ní ìṣòro ètò ààbò lọ́fà, ètò ààbò ní gbogbo àwọn tí wọ́n lọ ń dáko oúnjẹ nígbà tí wọ́n bá gbogbo wọn dé ẹgbẹ́ gbàtọ̀ ọ̀rọ̀ bandit tó ti ṣẹlẹ̀ báyìí ló ń jẹ tiwọn. Ẹjọ́ ìpè tó ẹ àwọn fi màálù jẹko, ẹjọ́ bá fi màálù jẹko, wọ́n tó lọ gbé àti ń dáko pé olókàlùkù kálukú náà sápò olóko máa bọ̀ ń gbòòrò náà ni. Kájẹ́ kí ètò ààbò kájọ tó lọ́lọ́run, kájẹ́ kábà mú lọ́kùnkúndùn, kájẹ́ jẹ́ kí náà lù náà dáa. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ wẹ́dà ọ̀pọ̀lọpọ̀ ní àfihàn kálukú ọlọ́kadà wọn ti ní márúwá gbogbo ọ̀lẹ́jọ́ ọlọ́pàá bó láti fẹ́ mọ́ daràn. Ó yẹ káàkọ́ jẹ́ ká wẹ́dà ṣiṣẹ́ tiẹ̀. Ọ̀pọ̀ sólà wà wọn lójoojúmọ́, sólà wọn sólà ẹ̀rẹ́ sì lè iná sì lè ṣe, sólà ò lè ṣe.
Ẹ ṣeun.
Tó ṣe lè ṣe tó olójú ẹ̀ tó lè rà tó gẹ́gẹ́ bí ìwúrò tẹ́ni kí n fún gbogbo ọmọ Yorùbá, ọba tó láyé tó lọ́run, ọmọ kí atọ́kùnà ọlọ́kùnrin gba oyún gbogbo tó bá rí ní èrè ẹ̀kú ní òkú kó kú lóbi gbà kú ọ̀tá ẹ̀kú wa ni wọ́n gbà kú.
Àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run, ojú ọlọ́gbó ọlá olúbíkì ọ̀sẹ̀ ìbíkì yóò rí bẹ́ẹ̀ yọ̀ọ̀sẹ̀ bẹ́ẹ̀.
Àṣẹ.
Ìtagbó bá so ti dàgbàlagbà bá ti dé ti dàṣẹ, ẹyọ kì bá gbé ẹrẹ ìsàlẹ̀ gbà ní yóò ti dàṣẹ o. Gbogbo tó bá sọ pé kí ọlẹ Yorùbá kọ́mọ́ rìdí kọ́mọ́ rà mí àtọ́lẹ̀ wọn bá mi rẹ ní bẹ́ẹ̀ sọ́dọ̀ mi o. Gbogbo tó bá sọ pé kí èdè Yorùbá kọ́mọ́ ṣọ̀kan, kọ́mọ́ ṣọ̀kan torí màá tara ti wọn, Ọlọ́run yóò bá parọ́ ẹni bẹ́ẹ̀ rẹ ni o. Ilẹ̀ Yorùbá yóò wà túbà yóò túnṣe, Ọ̀yọ́ sì kò ní bàjẹ́ o. Ìta wílé ní àrọ̀rọ̀ mọ́ o. Ọlọ́wọlá ọláwọlá wáta láti ẹni kọjú sí Jésù Olúwa wa. Àmín, àmín, àmín.
Àmín lórúkọ Ẹ ṣé, ó dàbọ̀.
Ẹ ṣeun.
Ẹyọ ọmọ Yorùbá, mo ti sọ fún yín tẹ́lẹ̀ bí alárìí ọjà gbàǹgó gbé nǹkan hànú Gani àjọ mú nǹkan lẹ̀ o. N lè bẹ̀rẹ̀ part one, bẹ̀rẹ̀ tàbí part two.
Mo kàn ní kọ́kọ́ clear ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ torí ọ̀rọ̀ nítorí ọ̀rọ̀ nínú voice note tó sọ pé wọ̀ ìgbowó. Àwọn OPC ìpínlẹ̀ Ọ̀yọ́ ń jẹ gbèsè nítorí rẹ̀. Gani, ọmọ bọ̀ káwọn ẹni tó bá jẹ lẹ́sìn rìn, ẹ jọ máa sùn hòtẹ́ẹ̀lì, ẹ máa jóúnjẹ tùráyà, wọ́n máa gbé gbogbo ẹ̀ wá fún yín. Gani, ẹ wo, ẹ fún mi ń ṣẹ́jú kan. Ẹ má bínú oje, ègbó lọ́tàn nù jẹnẹrétọ̀ bí a bára wa nu. Gani Adams, ìkànnì ọ́ o. Mo ní tírìtì eléyìí ni kí n tó wá bọ́nú kẹtẹpé ọ̀rọ̀ tó sọ nípa olóyè Sunday Igboho, tó ní káwọn ajá rẹ, àwọn tí ò léyìn lẹ́nu kan máa gbó, àwọn téyín wọn ò dá ni wọ́n máa gbó síta ni, àwọn ta ní wájú ta ni. Coordinator Ọ̀yọ́ State OPC Gani Adams, mọ̀ ń bọ̀ wá dó ẹ. Àmọ̀dá àbí nǹkan lámọ̀dá àbí nǹkan àbí kí ni gbogbo yín ń jẹ́, mọ̀ ń bọ̀ o. Ṣíàmọ̀nù yé wa, sẹnitórí àyè wa lápapọ̀, mọ̀ ń bọ̀. Òsì Ààrẹ Ọ̀nà Kakanfò àbí kíní èmi ọ̀mọ́jú abọ́ bá bákàrà bákàrà náà tó ń bímọ àfi ọjọ́yè ìwọ náà tó ń fìyàn joyè sí ọ, mọ̀ ń bọ̀. Gbogbo yín pátápátá máa dé sí lọ́rùn níbí bá. Mo kí gbogbo ọmọ Yorùbá, ẹ kú àmójúbà mi o. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ. As far as I'm concerned, ìjà tó lóyè Sunday Igboho jà fún ìran Yorùbá, whether you like it or not, he will forever remain an hero. Èmi náà la Àbújá náà, mo mọ tó ń pè ní kéèyàn fojú winá ogun. So pẹ̀lú ntí n tó lé olóyè Sunday Igboho lé, tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí Gani Adams, á ti fi pìtàn léyìí tó túmọ̀ sí pé bí ọba sọkùnrin lé mọ́ ọkùnrin lolóyè Sunday Igboho. Ẹ gbọ́, tí ọ̀sọ́kùnrin lé mọ́ rárá, ọkùnrin bíi 1 million ni. Gani Adams, èmi ò ní kọ́ ọ má sọ̀rọ̀ ẹnu rẹ o, ìwọ̀fà lẹ́nu àmì ntọ́ sọ ọ gba èsì ẹ̀. Wọ́n lóró mọ́ sọ̀kò ó lè ní tí mo mú dání yìí ńkọ́, ó ti sòkò sórùlé. Ìbọn ọ̀fẹ́ mọ tí ń bẹ nínú kínní ni, ọ̀fẹ́ mọ tí ń dún nínú gò tí ń jẹ́ jíìnì. Gani ọmọ ọ, mo ti gbá rìsáàtì ń pa rẹ tó pọ̀. Mo ti délùú Ẹ̀pẹ́mẹ́, Ẹ̀pẹ́mẹ́ báńdírì Oǹdó àti Kogi, bó o ló ṣe jẹ́ sí ọ, bó o ní Ìrágbìjí ṣe jẹ́, bó o ní Arigidi ṣe jẹ́. Gani, ó mà ṣe o, ìwé ṣe wá ìrẹ́pọ̀ láàrin ọmọ Yorùbá gẹ́gẹ́ bó o ṣe jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, má jẹ́ ń pè ní Kàkà òfò lọ́tẹ̀ yìí. Kí ló dé tó o lo ipò ẹ láti fi wá unity láàrin ọmọ Yorùbá? Ó ṣe pé ò ń lo ipò ẹ láti fi jẹ́ kí àárín ìran Yorùbá ọmọ dàrú ni. Gbogbo allegations tó fi kọ lóyè Sunday Igboho, olápàyàn ni, onígbà kan ni, ọ̀làwọ̀ kan ni, all these are defamation of character. Ó tó wá bà mí nínú jẹ́ pé ìkànnú àwọn olóyè rẹ náà, bóyá ó sì kan tí wọ́n bá ti wá lọ rèé ra tẹ́rù tẹ́rù tó ń tà lóje, wọ́n bá ti ra tẹ́rù fún wọn tán, ìran wáìtì àwọn náà máa sọ̀rọ̀ bí akótọ́ bá nu. Èyí tó pera rẹ̀ ní coordinator Yewa, tẹ́ ẹ bá wọwọ́ rẹ̀ báyìí, ó dàbí ẹni pé ó ní stroke, sọ tọ́jú ẹ̀ ló fi rí bẹ́ẹ̀. Èyí tó pè ní coordinator Ọ̀yọ́ State, mo sì wo omi sì ń bọ́ lójú mi bọ́. Mo ti ní nínú ọ̀rọ̀ tá ń sọ náà ní fi máa kan ìwọ tó ọjọ́ ga wọn kò, ìwọ ní máa kàn kò kí sàmù Gani.
Kólóyè Sunday Igboho bọ̀wọ̀ fún ọ, ọdún mélòó lè jù lọ? Gap àárín ẹ̀yin méjèèjì ọdún 2 ni. Àgbà ẹlẹ́sìn rìn wo wá ni ọ́? Gani, o ti so yángẹ́mọ́dì, o ti da láwàdà díẹ̀. Bọ́ọ̀ bá mọ̀, o ti so yángẹ́mọ́dì, o ti da láwàdà díẹ̀. Ọ̀rọ̀ pọ̀, àmọ́ màá sí láwẹ́ láwẹ́. Awẹ́ kan mo sí i. Ẹ kú àmójúbà part one, part two. Ọmọ rẹ márùn ló sọ̀rọ̀ tí mo gbọ́, márààrún náà ní fún lésì láì ní jẹ́ kan lọ. Ẹ̀pọ̀ lóye Sunday Igboho ní fẹnu wúgẹ́ẹ̀tì, ṣé ìwọ ọmọ para àjàlẹ̀ yín wà ní? Ká sọ̀rọ̀ jáde, ó lè fọ̀rọ̀ gbára rẹ̀ lẹ̀ gan. Tó a pé ń tọ́ ọ fẹ́ sọ nìyẹn. Ètùtù tí wọ́n máa ń pariwo pé ká máa ṣe kí àlẹ́ ńkọ́ tó fi gbowó ètùtù, gbowó ètùtù, gbowó ètùtù tó ti fẹ́ sàwọn èèyàn dó, mo ti fẹ́ já wọn sí kolobo. Gani àfibisólóore. Ọkọ̀ tán kọ́kọ́ rà fún ọ láyé rẹ 5504, bí n bá gbàgbé, bí n bá rántí, àbí 405, ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ti gbé fún ọ. Ògbómọ̀ṣọ́ ni bàbá yẹn, ṣèbó fi bí sú ni. Ọmọ bàbá Sílé ń lérò tán gbé ẹ lọ ńgbà tí Òkìrò ń wá ẹ lẹ́kọ̀ọ́, ọmọ fi bí sú wọn ni. I have your psychiatric record. Ó tún yọ̀ ọ́ lẹ́nu pé mo tún níyẹn náà. Wọ́n lẹ́ ẹ ti fìgbà kan ní àwọn record àbí síwín, ẹ má jẹ́ ń pè direct. Wọ́n lẹ́ ẹ ti ní. Èè dórí ọmọ bíbí. Gbogbo ẹ̀ látìyàn nànà. Tó bá lóò ní dẹ̀yìn lẹ́yìn olóyè Sunday Igboho, àwa náà ò ní dẹ̀yìn láti máa kábánà rẹ̀ gbòòrò ayé. Pàwọn ìyá rẹ̀ tó ọmọ ń lò, àwọn ìyá tí ọmọ ń tọ́kàn. Tọ́mọ ni wọ́n máa mi ẹ̀ lórí ẹ̀ta ni. Mo sọ fún ọkọ mi, èṣù lèmi, èṣù àwẹ̀lé lọ́rùn ẹ̀yàn. Èṣù tó tóbi jù, èṣù tó gàgàrà. Gani, èmi mọ mi Ìbàdàn, Ìbàdàn là ń bí ń sí. Ọmọ Ìbàdàn ìyá tó bí ń lọ́mọ, ọmọ Ìbàdàn bàbá tó bí ń lọ́mọ. Mo sì ti mọ orúkọ tí kú ń jẹ́, ikú ò lè pa mí, àfi bọ́ọ̀lù ń bá lásìkò mi tó. Mo ti kojú kú, mo fún kú ní ẹyin pẹ́pẹ́yẹjẹ. July 1st ni mo fún kú lẹ́yìn pẹ́pẹ́yẹ, ikú wá dáńsí. Ìwá ṣèwọ Gani ló pèrè wa mọ́ ṣèwọ. Àárín ni lóde àbèrè, àárín ni lóde àbèrè, àárín ni lóde àbèrè ẹni. Èmi la dèmọ́lọ́mọ píálẹ̀. Ọmọ Ìbàdàn lé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun, ọbọ̀ ṣòkòtò kẹ̀mẹ̀ rébi ìjà. Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ ń gùn ọ́, ọ̀sá rẹ ti kú lé, ikú ìyà ní pa rẹ, ikú ẹ̀sín l'Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń kú. Gani, kí ló dé tí wọ́n wàá lo ipò tó wà yìí kó o fi tó nǹkan ṣe, tó ẹ pé o fi ń dàrú ni? Lagos State Chief of Staff wọ́n ti gbáradì ẹ́ o. He said, and I quote, pé unless you can prove the allegation labeled against them, both the Chief of Staff and Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìyẹn nìkan lẹ̀ wọ́n fi yẹ lórí yín o, bọ̀dá Gani. Ó sì dá lójú wípé bólóyè Sunday Igboho kò gbégbèsè, àwa ti ń bá a gbé. You will be invited for questioning at DSS headquarters. I promise you that, Gani. Àṣewọ̀ mẹ́ni ọ̀pá Bọ́lá Ìgè lóò ti sọ fáwọn ọlọ́pàá kí wọ́n ti gbé onítọ̀hún. Tó o bá ń sọ̀rọ̀ kú Bọ́lá Ìgè, wòye ẹ̀ yẹn, ìgbà wo ló mọ olóyè Sunday Igboho? Then you said, ìkànnì àwọn olóyè rẹ náà sọ pé olóyè Sunday Igboho has some criminal track records. Now I want you to tell me, mú any police station tolóyè Sunday Igboho tó ti ní criminal record, either murder case or any other thing, even if it is rape. Ẹ mú jáde. Ẹ ṣe kí ni? Ẹ mú jáde. Àràbù lẹ́ ń ṣe, àwa ò wá ní bá ọ ràràbù. Gani, èmi ò ṣetán láti bá ọ ràràbù.
Ń bọ̀ sọ bó ṣe rí ni. Salam aleikum. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ comment lórí last video tí mo ṣe. I remain the golden son of Olóyè Sunday Igboho and I will remain that forever, no matter what. Bàbá mi ni tí ń tẹ́fẹ́ ṣe. And you cannot in any way tarnish his image, and I'll be looking at you. Gani náà lọ sọ ọlọ́ta ọ̀rẹ́ mi, ọ̀tá mi ni, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ bàbá mi, bàbá mi ọ̀rẹ́ mi ni, ọ̀tá bàbá mi ọ̀tá mi ni. Gani, ọ̀tá mi ni ọ́. In as much tó bá ti fẹ́ bring Olóyè Sunday Igboho down. Gbogbo ẹ̀yin tá ẹ wò mí pátápátá, ẹ ní fojú sunkún ọmọ. Ìdààmú ò ní dé bá yín bíi ti Gani Àdàmú. Agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ní fojú sunkún, ẹ ní fara gbàwẹ̀, ẹ ní lálàá òsè. Wọn ní fẹ́ gbá fún yín ló jẹjẹ bíi tàwọn kan. Wọ́n dè wọ́n ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́lẹ̀. Ìyá tuntun tọ́jú wọn. Ń sì gbàgà lórí èṣù, ń sọ̀rọ̀, ń nà wọ́n patiẹ́, ń di ẹ mọ̀ pé Ìbàdàn ni mi. Patiẹ́ ń bẹ tí mo fẹ́ nà yín. Gani ń nà ń patiẹ́. Lọ gba ọ̀pá rẹ o ní airport o, tó gbé lẹ́yìn gbà tó ń lọ Germany. Ó mà ṣe o. Thank you so much. I appreciate all of you. Mo dúpẹ́.